TV yìí mo fẹ́ máa wò. Ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́. Ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan. Ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹru tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. BGI TV mo fẹ́ máa wò. Ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́. Ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan. Ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹru tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. Àdànà kú kọjá mo rí nǹkan fèrè. Bàbá rere káwí parí. BGI TV, we are the pace setter. Bàbá Gbàgede Ìmọ̀ Tẹlifíṣọ̀n Station tí dòde.
Iléeṣẹ́ amóhùnmáwòrán tó mọ bó ṣe ń lọ, tó ní ìròyìn kọ́ńbọ̀kì tó jẹ́ yàjóyàjó, ìròyìn àti ìsọfúnni àtìgbàdégbà, àwọn ètò tó ké pọ́pọ́ filẹ̀, má yí kúò ń bẹ̀, má gbé kúò ń bẹ̀, máa jẹ̀gbádùn ẹ̀ lọ. BGI TV, Bàbá Gbàgede Ìmọ̀ TV, Èdùà òkè ló dirí ẹwà fákùkọ o. Bí ọ̀kín bá tú ìyẹ́ ẹ̀ díẹ̀, ẹwà rẹ̀ á kalẹ̀ á ká oko. Ẹ kàn sí ẹ̀ka ìpolówó ọjà wa láti bá wa dòwò pọ̀ lórí +2347038226160. Fún àwọn tí ń bẹ lórílẹ̀‐èdè Nàìjíríà, 07038226160. BGI TV, Bàbá Gbàgede Ìmọ̀ TV, ọ̀gá ni kọ́ń láwùjọ òkúta.
Bàbá Gbàgede Ìmọ̀ Tẹlifíṣọ̀n Station tí dòde.
Lákàlákà ò ṣeé fi làjà, ìjà kì í dúró síbi tọ́rọ̀. Bí ò bá dúró kòtò, a sì dúró sí gegele. Ẹ̀kú ojúmọ́, ẹ̀kú òkàlẹ̀ níbi tẹ́ ẹ ti láǹfààní láti máa wá rokoṣo lójúmọ́ òní lórí ètò Ojúmọ́ Aláyọ̀ níkànnì BGI TV. Olúwatóbilọ́ba Fásùgbà ló kọ̀ mi. Bẹ́ńbẹ́yẹ́kẹ́ lẹ́ ń pè mí. Ọjọ́ ajé Yorùbá kò ní o, ara jẹjẹun lọ́ọ̀dẹ kó wá lóní Bẹ́ńbẹ́yẹ́kẹ́.
Lágbára lọ́wọ́ Elédùmarè, àní ajé ògúngúlùsọ onísọ̀ bòjì á fi lé mi àti ń ṣe bùgbé lágbára lọ́wọ́ Ọlọ́run. Àní ọwọ́ ajé, ajé lọ́wọ́ mi, orí owó, owó lórí mi. Lówùúrọ̀ yìí tèmi jí, mo ti bẹ́lẹ̀ dá sọ̀rọ̀ o pé kájé ó ṣe wọ̀ sọ́ọ̀dẹ̀ wa. Ajé ògúngúlùsọ onísọ̀ bòjì, ká ní i lọ́wọ́ ni ká má ní i lọ́rùn, torí pé ẹni ní lọ́rùn gbèsè ló jẹ, ẹni tó lájé lọ́wọ́ ló lówó jẹun. Ẹ kú ojúmọ́, ẹ kú dédé àsìkò yìí níbi gbogbo tẹ́ ẹ ti ń wò wá pátápátá jákèjádò àgbà ńlá ayé. Àní gbogbo àkókò tẹ́ ẹ bá wà pátápátá ìní mo fi ń kí yín o pé ẹ kú dédé àkókò yìí. Yèyé Gbàgede Àṣà, Mojísọ́lá Àjàyí ló kọ mi, àríkí oníròyìn Èrúwà òjòkó agbẹdúdú orí òkèlè àkùkọ gàgàrà kíkọ lérúwà agbé ní dájà wa àti kóròyìn dé lórí ràbájì gan àti lóní rẹ̀gẹ̀dẹ̀ fín láàárọ̀ yìí, ká máa já lulẹ̀ lókù.
Bẹ́ẹ̀ ni, bí àpò ẹ̀wà àtàpò yèrè, nítorí pé àjá balẹ̀ ní àfi bí ẹ̀mọ́ kọ́lọ́kọ́.
Bẹ́ẹ̀ ni.
Ìta gbangba ojú òpó ayélujára làwọn ìròyìn tó lọ́wọ́ wọ́n sí. Mo mú ìròyìn àkọ́kọ́ tó wí pé àwọn òbí Deborah ti sọ̀rọ̀ lẹ́yìn ikú ẹ̀. Wọ́n ti sọ̀rọ̀, kí náà sọ? Ẹ máa bá wa bọ̀ láàárọ̀ ní ẹ̀gbọ́n.
Àní lójú òpó ẹ̀rọ ayélujára ni mo ti mú eléyìí náà wá. Èmi ò tí ì ṣetán o, àní n ò tí ì jáwọ́ nínú dídíje dupò ààrẹ, èmi ò sì ní jáwọ́ àfi bí mo bá jáwé olúborí lọ́dún 2023. Èmi kí mo wí bẹ́ẹ̀, Godswill Obot Akpabio ló wí bẹ́ẹ̀ láàárọ̀ yìí.
Ìròyìn míì tún fẹjú kẹ̀kẹ́, ó ń wí pé àwọn ọ̀dọ́ kan, wọ́n ní wọ́n ya lọ sí ààfin ti Sultan Sokoto. Wọ́n ń béèrè pé àwọn tẹ́ ẹ ti mú, ẹ bá wa tú wọn sílẹ̀ o. Ìyẹn àwọn tí wọ́n ní wọ́n mú fún ṣíṣekú pa Deborah. Làbárí ọ̀rọ̀ kí iléeṣẹ́ ọlọ́pàá ṣe lórí ẹ̀, ẹ gbọ́ lójúmọ́ ni.
Kò mà sẹ́ni tó pààyàn kankan, ẹnìkan ò gbẹ̀mí èèyàn, àwọn ò sì fi dúkìá ṣòfò nígbà tí Sulaimon Abubakar tó fi àjíǹde Jésù tó ewé búrẹ́dì wíwu búrẹ́dì Àgègè. Rẹ́nà Ọ̀mọ́kiri ló wí bẹ́ẹ̀ láàárọ̀. Ìbí ìròyìn bá wọra, ẹ gbọ́ bí iṣu ṣe kú, bọ́bẹ̀ sì ṣe bẹ́ẹ̀.
Ìmíì tún wà wájú mi níbi tí mo ti ń wo ajàfẹ́tọ̀ọ́ ọmọnìyàn kan tó pẹ̀ ń jẹ́ Aisha Yesufu. Ó wí pé ẹ fẹ́ gbọ́, ọ̀pọ̀lọpọ̀ àwọn ọ̀dọ́ yìí, ẹ̀yìn egun wọn lè lé báyìí láti máa fò sójú títì, láti máa fò káàkiri ìlú. Ṣùgbọ́n o, bó bá jẹ́ pé kí wọ́n ṣèwọ́de tako àwọn agbésùmọ̀mí ni, Ẹ ní jẹ́rí wọn ń ta làbárí ìròyìn bọ̀ láìpẹ́.
Àní bí mo ti ń bá yín sọ̀rọ̀ yìí, bí mo ṣe ń sọ̀rọ̀ lọ́wọ́lọ́wọ́ yìí sẹ́, olùdíje sí ipò ààrẹ mẹ́sàn-án ní orílẹ̀-èdè yìí lọ́dún 2023, àwọn mẹ́sàn-án nínú wọn, wọ́n mà ti jáwọ́. Kódà wọ́n ti ṣetán láti ṣe àtìlẹ́yìn fún ààrẹ ilé ìgbìmọ̀ aṣòfin àgbà ilé wa, Orji Uzor Kalu ló wí bẹ́ẹ̀ láàárọ̀ yìí.
Ẹgbẹ́ Yorùbá kan ti sọ̀rọ̀, wọ́n wí pé rẹfẹrẹ́ndọ̀mù la fẹ́ o, a fẹ́ ètò ìjọba fìdíhẹ́ lọ́dún 2023. Àwọn wo gangan lẹgbẹ́ ọ̀hún nínú ẹgbẹ́ Yorùbá? Kí sì ni làbárí ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé ọ̀rọ̀? Ẹ gbọ́ lójúmọ́ òní.
Ẹni tó pa Deborah, àní ẹni tó ṣekú pa Deborah Yakubu Samuel kì í ṣe ọmọ Nàìjíríà o, kì í ṣe ọmọ Nìjẹ́ẹ̀ ni. Èmi kí mo wí bẹ́ẹ̀ o. Àwọn ọlọ́pàá ìpínlẹ̀ Sokoto ni wọ́n fọ̀rọ̀ ọ̀hún léde fóníròyìn láàárọ̀ yìí.
Ẹ má gbàgbé ojú òpó YouTube wa, ẹ tẹ Bàbá Gbàgede Ìmọ̀ TV, ẹ subscribe, ẹ like, ẹ pín fáwọn ẹlòmíín, ẹ comment síbẹ̀, ẹ jẹ́ kán mọ̀ tẹ̀ ń gbádùn. Lójú òpó ti Facebook, ẹ tẹ Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀.
Lójú òpó Instagram, ẹ tẹ gbàgede ìmọ̀_22. Ṣe wá rí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tó ń lọ lọ́wọ́ ìsàlẹ̀ ń lẹ́ẹ̀fikàn sí yàrá ìpolongo ọjà wa fún ìpolówó ọjà yín lówó tí ò fàpòya, owó tí ò Gani lára náà ni. Ọjà tá a bá gbé kalẹ̀ tá a polówó ní dòkúta. Ẹ wá polówó ọjà yín, ẹ tà ní kọ́tà kọmọ ẹranko yòókù tó tà nínú igbó. Ó yá o.
Tọ́ àwọn ìròyìn ẹ ti létí ń bọ̀. Á bẹ̀rẹ̀ ìròyìn wa láti apá ìròyìn tó ní í ṣe pẹ̀lú ọ̀rọ̀ Deborah Samuel. Mo gbé bọ́dì mi àti sóòlù mi wọnú ọkọ̀ ayọ́kẹ́lẹ́ ìròyìn láàárọ̀ òní. Mojújí àròyìn mọ̀tẹ́tọ́ tún ròyìn kété nígbà tí ń gbẹ́sẹ̀ lé náà ròyìn. Ìròyìn àkọ́kọ́ tó jáde ní wípé àwọn òbí Deborah Samuel wọ́n ti sọ̀rọ̀ tígbétígbé náà fi ń fọhùn wípé èyí le. Wọ́n wípé ń ṣe ni ọmọ àwọn tó pẹ̀ ń jẹ́ Deborah Samuel, akẹ́kọ̀ọ́ nílé ẹ̀kọ́ Shehu Shagari College of Education tí ń bẹ ní Sokoto nípínlẹ̀ Sokoto, eléyìí tí àwọn kan ṣekú pa wọ́n lójú ohun tó dùn ní jọjọ. Wọ́n ní kódà ó kanni nísan, ó kanni nínú egun. Wọ́n wá ṣàlàyé síwájú, wọ́n ní ṣùgbọ́n ìṣẹ̀lẹ̀ wọn wá ṣẹlẹ̀ tán, ẹ dákun, wọ́n ní kí lágbára àwọn òbí lórí ọ̀rọ̀ náà? Wọ́n ní kò sí ní táwọn lè ṣe sí i. Wọ́n ló ti wáyé náà. Wọ́n ní lóòótọ́ kò sí bẹ́ẹ̀ yẹn bá jorí ahun, wọ́n bá rí bí gbogbo nǹkan ti lọ, wọ́n ní yóò máa sí ẹ̀mí lójú pòròpòrò ni. Lọ́wọ́ kan ni àwọn òbí ọ̀hún sọ̀rọ̀ lásìkò tí wọ́n gbé òkú ọmọ náà dé ìlú abínibí wọn, eléyìí tí ń bẹ níjọba ìbílẹ̀ Rijau ní ìpínlẹ̀ Niger. Ibẹ̀ gan làwọn òbí ti sọ̀rọ̀. Wọ́n wípé wọ́n sọ ọmọ àwọn lókò pa kó tó di pé wọ́n sọná sí i. Ha, wọ́n ló dùn àwọn jọjọ. Wọ́n ṣàlàyé síwájú, wọ́n ní gbogbo ẹ̀ àwọn ti fà á lé Ọlọ́run lọ́wọ́, àwọn sì ti fa àwọn tó ṣekú pa lé kóòtù Ọlọ́run, nítorí àwọn ò lágbára kankan o láti sà lórí ẹ̀. Ìròyìn yẹn pọ̀ níbi tí ẹnìkan náà tó jẹ́ aṣojú ìjọba ní ìpínlẹ̀ Niger tóun náà ṣàbẹ̀wò sílé àwọn mọ̀lẹ́bí ọ̀hún tó ti sọ̀rọ̀. Ó sọ̀rọ̀, ó wípé ẹ jẹ́ á fi gbogbo ẹ̀ lẹ̀ fún Ọlọ́run ọba. Ìròyìn yẹn fẹjú kẹ̀kẹ́ láàárọ̀ òní.
Àní èmi ò tí ì jáwọ́ nínú dídíje dupò ààrẹ, èmi ò sì ní jáwọ́ àfi bí mo bá jáwé olúborí lọ́dún 2023. Èwo ni káàrí tiẹ̀? Èmi kí mo wí bẹ́ẹ̀, ọjà ẹ má dàbẹ̀ ń bẹ yẹ́kẹ́ lóhùn. Godswill Obot Akpabio ló wí bẹ́ẹ̀ o. Aṣòfin àgbà Godswill Obot Akpabio ó sọ̀rọ̀ tó pọ̀ lórí ọ̀rọ̀ kan tí àwọn kan ń gbé sọ, tí wọ́n ṣe àhesọ rẹ̀ káàkiri lórí pé òun tiẹ̀ ti jáwọ́ nínú dídíje sí ipò ààrẹ lọ́dún 2023. Alákòóso tí ń rí sí ọ̀rọ̀ agbègbè Niger Delta tẹ́lẹ̀ tó ti kọ̀wé fi ipò rẹ̀ sílẹ̀ láti díje du ipò ààrẹ lórílẹ̀‐èdè yìí lọ́dún 2023, ó ti sọ, ó ní àhesọ lọ̀rọ̀ ọ̀hún, póun ti jáwọ́ nínú à ń díje dupò ààrẹ lọ́dún tí ń bọ̀. Ó ní ọ̀rọ̀ náà ó tiẹ̀ pani lẹ́rìn gan. Ó nígbà tó ń gbọ́, ó ló pa òun lẹ́rìn gan. Godswill Akpabio ó ní irọ́ tó jìnnà sóòótọ́ pátápátá gbáà ni àhesọ ọ̀rọ̀ táwọn èèyàn ń gbé kiri pé ńṣe lòun ti jáwọ́, àti pé wọ́n sọ wípé òun ti mú fọ́ọ̀mù ààrẹ Tó ń gbà tẹ́lẹ̀, òun ti wá lọ rèé fi rọ́pò fọ́ọ̀mù ti Ilé Ìgbìmọ̀ Aṣòfin tí ń jẹ́ senator, òun ti lọ́ọ́ fi pààrọ̀ rẹ̀. Ó ní irọ́ ni, ó ní irọ́ ni, ó ní ẹ má tẹ̀lé onírọ́, ó ní àhesọ ọ̀rọ̀ lásán ni, ó ní ọmọ akin kì í sojo. Ó ní kí ni tóun fẹ́ máa bẹ̀rù fún nígbà tóun mọ̀ yìí pé òun lòun máa jáwé olúborí. Ó dá òun lójú pé nínú lábẹ́ àsíá ẹgbẹ́ òṣèlú APC, òun lòun ò gba tíkẹ́ẹ̀tì ìdíje sípò ààrẹ ní ọdún 2023. Ó ní kí ló fẹ́ bà òun lẹ́rù? Ó ní kí lòun fẹ́ sọ pé òun ò ṣe mọ́ fún? Ó ní ó dá òun lójú nígbà tóun bá sì jáwé olúborí lábẹ́ àsíá ẹgbẹ́ òṣèlú All Progressives Congress, APC, sí tóun gba tíkẹ́ẹ̀tì tán láti díje dupò ààrẹ, ó lóun lòun ó gba àga àlééfà lọ́wọ́ ààrẹ wa ajagunfẹ̀yìntì Muhammadu Buhari bó bá di ọdún 2023, tóun ó sì di ààrẹ orílẹ̀-èdè yìí. Tẹ́ máa ṣe bàbá ẹ bá kíra fún bàbá o. Bàbá ní n ò bẹ̀rù, ẹ̀rù ò bà mí, n ò sì jáwọ́, n ò sì ní jáwọ́ o títí tí wọ́n fi jáwé olúborí ní ìròyìn ọ̀hún wí o.
Tọ́ ìròyìn míì tún wà ń bí níbi tí wọ́n ti wí pé àwọn ọ̀dọ́ kan nínú ẹ̀sìn mùsùlùmí, wọ́n ní àwọn wọ́n fọ́n bọ́ta, wọ́n wí pé ó yá àwọn tó ṣekú pa Deborah tí wọ́n ní wọ́n ráwọ́ tó tí wọ́n wà lákọlò ọlọ́pàá, wọ́n ní àfi dandan kan tú wọn sílẹ̀. Ìròyìn ṣàlàyé náà bá gba ààfin Sultan ní Sokoto lọ. Bọ́n ti débẹ̀, wọ́n wí pé àní lónìí nì kò ní dọ̀la, àfi dandan kẹ́ ẹ tú àwọn tẹ́ ẹ ti mú sílẹ̀. Ìròyìn ti fi léde ṣáájú wípé àwọn méjì kan tí wọ́n náà ní nǹkan ṣe pẹ̀lú ọ̀rọ̀ ikú Deborah Yakubu, òun ló jẹ́ pé wọ́n mú ṣíkún tí wọ́n sì fi wọ́n sí àhámọ́, wípé ìwádìí gbọ́dọ̀ wáyé lórí ọ̀rọ̀ wọn. Lọ́wọ́ kan báwọn ọmọkùnrin ọ̀hún ti dé ààfin tó jẹ́ ti Sultan Sokoto, wọ́n bẹ̀rẹ̀ sí lẹ́kọ̀ọ́ jùgbòjú gbájú àwo ìkòkò bábà sàásùn. Wọ́n wípé ẹ wò ó Sultan, ẹ wá dá sọ̀rọ̀ tó wà lẹ́yìn, àfi kẹ́ ẹ kó wọn jáde. Lọ́wọ́ kan ní ìròyìn ṣàlàyé síwájú láti ẹnu ẹni tí í ṣe alukoro fún iléeṣẹ́ ọlọ́pàá ní ìpínlẹ̀ náà, ìyẹn Kamaldeen Okunola. Ó ṣàlàyé, ó ní àwọn tó ń ṣèfẹ̀hónú yẹn, ó ní wọn mú kékeré, ó ní ṣe ni wọ́n kó ìgò, kó àdá, kó gbogbo ẹ̀dá ní tó ń tòkò. Lọ́wọ́ kan náà ni wọ́n gbé gómìnà ìpínlẹ̀ Sokoto fún rẹ̀, ìyẹn Aminu Tambuwal, ló pàṣẹ wípé kí ìséde oníwákàtí 24 bẹ̀rẹ̀ sí wà kálàáfíà ó lè jọba, nítorí pé ibi tọ́rọ̀ ń lọ, ó ṣeéṣe kó bẹ̀rẹ̀ sí máa mẹ́mìí lọ. Gómìnà wa pàṣẹ náà níbàámu pẹ̀lú àwọn ìwé òfin eléyìí tó jẹ́ ti ìpínlẹ̀ Sokoto. Lọ́wọ́ kan náà ni wọ́n wá ṣàlàyé wípé ìjọba ìpínlẹ̀ náà báwọn èèyàn lù sọ̀rọ̀, tó sì ní ẹ dákun, ẹ dábọ̀, ẹ já gba àlàáfíà láàyè ní Sokoto. Tálàáfíà bá dé, inú wa ó lè dùn láti túbọ̀ jọmọ bára wa ṣe papọ̀, ká má sì ṣe jẹ́ kí ohunkóhun kó máa yà wá tó ní ṣe pọ̀ lọ́rọ̀ ẹlẹ́sìnjẹ̀sìn tàbí ẹ̀yàmẹ̀yà. Ìròyìn ẹ̀ pọ̀ tó fẹjú kẹ̀kẹ́ síbẹ̀ lówùúrọ̀ òní, wọ́n kọ́ ní o, Bẹ́ńbẹ́yẹ́kẹ́ sì kà á fún yín lóní Bẹ́ńbẹ́yẹ́kẹ́.
Tó kò mà sẹ́ni tó pa ẹnìkankan, àní ẹnìkankan ò fẹ̀mí ẹnìkankan ṣòfò nígbà tí Sulaiman Abubakar fi àjíǹde Jésù tó fi wé wíwú ti búrẹ́dì Àgègè.
Ìwọ fúnra ẹ ló sọ.
Èmi kọ́ mo sọ, farabalẹ̀ kó o máa gbọ́ròyìn látẹnu Àríkẹ́ oníròyìn.
Káìláì.
Àní Rẹ́nà Ọmọkiri ló sọ̀rọ̀ yìí. Rẹ́nà Ọmọkiri kan kòkò nínú kákọ ìwé, tó sì ti fi ìgbà kan jẹ́ amúgbálẹ́gbẹ̀ẹ́ fún ààrẹ àná lórílẹ̀‐èdè yìí, ìyẹn ọ̀mọ̀wé Goodluck Ebele Jonathan. Ó mà ti sọ̀rọ̀ láti ojú òpó ẹ̀rọ abẹ́yẹfò rẹ̀, ìyẹn Twitter. Ọmọkiri ní gbogbo ọmọlẹ́yìn Jésù ló dáríjì ọ̀gá ilé ìfowópamọ́ Sterling, ìyẹn MD Sterling Bank, Abubakar Sulaiman, nígbà tó tọrọ àforíjì lórí ọ̀rọ̀ kan tó sọ tó fi bu ẹnu àtẹ́ lu Jésù Kristi olùgbàlà wa, tó ní tó fi tó ṣe àfiwé Jésù, àjíǹde ikú Jésù bíi ti wíwú búrẹ́dì Agége. Ọmọkiri ní ọmọlẹ́yìn Jésù kankan kò kówó kúrò nílé ìfowópamọ́ Sterling Bank. Ó ní bẹ́ẹ̀ kò sí ogun à ń fi ẹ̀mí ṣòfò tàbí à ń fi dúkìá ṣòfò kankan nígbà tí ọ̀rọ̀ ọ̀hún ṣẹlẹ̀. Ó ní kí á pa ní gbogbo ọmọlẹ́yìn Jésù ti dáríjì arákùnrin Sulaiman Abubakar yìí nígbà tó ti tọrọ ìdáríjì lórí ẹ̀rọ ayélujára. Ọmọkiri ní ikú Deborah Samuel yóò wá gbọdọ̀ lọ lásán. Ó ní èyí ti jẹ́ tó fi jẹ́ pé ẹ̀yin tẹ́ ẹ pera yín ní mùsùlùmí òdodo, tẹ́ ẹ sì máa ń sọ wípé ẹ̀sìn àlàáfíà ńlẹ̀sìn mùsùlùmí, kí ló wá dé tó jẹ́ pé ká pààyàn lónìí, ká pààyàn lọ́la, ká dàrúrú lónìí, ká dàrúrú lọ́la, ká sọ pé à ń jihad?
Iná ní tẹ́yìn mú lọ́kùnkúndùn. Ó ní ikú Deborah ó gbọ́dọ̀ lọ lásán o. Ó ní Deborah kò gbọ́dọ̀ kú gbé. Deborah Samuel ló ń sọ o wípé kò gbọ́dọ̀ kú gbé. Ọmọkiri ló wí bẹ́ẹ̀ lójú òpó ẹ̀rọ ayélujára rẹ̀, ìyẹn Twitter, láàárọ̀ yìí.
Ìròyìn míì ń fà mí lásọ, mo ní ó farabalẹ̀ kọ́ má fà ń lásọ ya. Má kà á nítorí pé wọ́n ti kọ́ ni. Ó wí pé àsìkò tó báyìí tẹ́ a lè mọ rí yín lójú òpópónà, àsìkò tó tẹ́ lè mọ ya sójú títì. Aisha Yesufu òun ló wí bẹ́ẹ̀. Ẹni tó jẹ́ ajàfẹ́tọ̀ọ́ ọmọnìyàn kan, Aisha Yesufu, òun ló kọ ọ̀rọ̀ yìí sójú òpó abẹ́yẹfò Twitter rẹ̀ níbi tó ti wí pé ń ṣe ni ẹ lè jáde báyìí, ẹ̀yin ọ̀dọ́, láti wí pé ń ṣe ni kí wọ́n tú yàn kan sílẹ̀ tó ní nǹkan ṣe pẹ̀lú ọ̀rọ̀ ìṣekúpani sí Deborah. Ẹ̀yin mẹ́bí tó bá tó àsìkò tó yẹ kẹ́ ẹ ṣèwọ́de tàbí gbógun ti ọ̀rọ̀ gbígbésùnmọ̀mí, àní rí yín ta. Ó wá bẹ̀rẹ̀ sí bẹnu àtẹ́lù. Ó wí pé ohun tó bá yẹ kẹ́ ẹ rán nígbà míì ẹ̀ kì í ràn. Láìpẹ́ jọjọ sí àsìkò tó sọ̀rọ̀ ní ìjọba ìpínlẹ̀ Sokoto, gómìnà Aminu Tambuwal ló pàṣẹ ìṣèdè wákàtí 24 wípé káwọn oníkálukú forí mù sílé rẹ̀ náà kí àlàáfíà fi lè jọba, tíjọba ìpínlẹ̀ náà sì káwọn elétò ààbò sígboro wípé wá bí àlàáfíà la fẹ́ Sokoto, àlàáfíà la máa ń fẹ́, a sì fẹ́ rògbòdìyẹ níbẹ̀ ni gómìnà ìpínlẹ̀ náà sọ. Aisha Yesufu ń wí, ó sì ń sọ̀rọ̀ jáde wípé àsìkò rèé tá a lè rí yín o tẹ́ ẹ mọ̀ ṣèwọ́de tí ẹ ò sì ní lè ṣèwọ́de fún ti ọ̀rọ̀ ìgbésùnmọ̀mí. Ìròyìn yẹn fẹjú kẹ̀kẹ́ síbẹ̀, wọ́n kọ́ ni mi ní kájú bẹ́ẹ̀ lọ.
Torí pé ọ̀rọ̀ pọ̀ nínú ìwé kọ́bọ̀.
Bẹ́ẹ̀ni.
Olóòrà èèyàn ní kàtán. Àní Orji Uzor Kalu ní bóun ṣe ń bá wa sọ̀rọ̀ lọ́wọ́lọ́wọ́ nínú ìwé ìròyìn yìí, ó ní àwọn olùdíje sí ipò ààrẹ orílẹ̀-èdè yìí lọ́dún 2023, ó ní mẹ́sàn-án gbáko nínú wọn ló ti jáwọ́, kódà wọ́n ti ṣetán láti ṣe àtìlẹ́yìn tó gbópọn fún ààrẹ Ilé Ìgbìmọ̀ Aṣòfin àgbà ní ilẹ̀ wa. Aṣòfin àgbà Orji Uzor Kalu ti ní olùdíje sí ipò ààrẹ mẹ́sàn-án lábẹ́ ẹgbẹ́ àsíá òṣèlú All Progressives Congress, ìyẹn APC, ni wọ́n ti jáwọ́ báyìí o nínú ìdíje dupò ààrẹ, tí wọ́n sì múra tán, tí wọ́n ṣe tán, tí wọ́n gbáradì láti kọ́wọ́ ti ààrẹ Ilé Ìgbìmọ̀ Aṣòfin àgbà ní Nàìjíríà, ìyẹn aṣòfin Ahmad Lawan. Wọ́n ní bí igba ẹ̀kẹ́ bí ti kọ́wọ́ ti lé, tí igba aláàmù tí sì kọ́wọ́ ti ògiri ni àwọn èèyàn sọ pé àwọn ò ti ààrẹ Ilé Ìgbìmọ̀ Aṣòfin àgbà lẹ́yìn. Aṣòfin àgbà Orji Uzor Kalu ló fọ̀rọ̀ yìí léde fáwọn oníròyìn nílùú Àbújá ní alẹ́ àná pé àwọn èèkàn kòkò nínú ẹgbẹ́ òṣèlú APC, wọ́n ti ń gbáradì láti ṣe àtìlẹ́yìn tó lọ́ọ̀rìn tó sì gbópọn fún aṣọ ààrẹ Ilé Ìgbìmọ̀ Aṣòfin ilé wa. Àmọ́ sínétọ̀ yìí kò dá dúró, ó ní àní àwọn èèyàn kàǹkàkàǹkà nínú ẹgbẹ́ òṣèlú People Democratic Party tí a mọ̀ sí PDP, wọ́n mà ti ń gbáradì láti darapọ̀ mọ́ ẹgbẹ́ òṣèlú APC. Kò dárúkọ wọn o, ó ní láìpẹ́ láì jìnnà, ẹ jẹ́ ń fowókọ bò wọ́n láṣìírí, ẹ rí i pé wọ́n wà darapọ̀ mọ́ ẹgbẹ́ òṣèlú APC tó jẹ́ All Progressives Congress yìí láti ṣe kíni, láti kọ́wọ́ ti ààrẹ Ilé Ìgbìmọ̀ Aṣòfin àgbà ti ilẹ̀ wa, ìyẹn Ahmad Lawan, láti kọ́wọ́ sí lẹ́yìn kó lè jáwé olúborí. Orji Uzor Kalu, iṣẹ́ ìgbàgbé òun ni ó ti ń kéde tẹ́lẹ̀tẹ́lẹ̀ wípé òun náà fẹ́ díje dupò ààrẹ, ṣùgbọ́n ó ti gbé tiẹ̀ sẹ́gbẹ̀ẹ́ kan báyìí. Ó ní òun ò kọ́wọ́ ti ààrẹ Ilé Ìgbìmọ̀ Aṣòfin àgbà ti ilẹ̀ wa lẹ́yìn nígbà tí ẹgbẹ́ òṣèlú APC kọ̀ láti pín ipò ààrẹ òun kí wọ́n pín wá sí apá ìlà oòrùn gúúsù, ìyẹn South East. Orji Uzor Kalu kéde àtìlẹ́yìn ẹ̀, ó kéde ẹ̀ fún aṣòfin àgbà ilẹ̀ wa tó jẹ́ ààrẹ Ilé Ìgbìmọ̀ Aṣòfin àgbà ilẹ̀ wa tó sì jẹ́ ọmọ ìhà òkè ọya, ìyẹn ìlà oòrùn àríwá. Ní kéde fún pẹ́sẹ́ àní ààrẹ Ilé Ìgbìmọ̀ Aṣòfin àgbà ilẹ̀ wa yóò wọlé, òun ni ó di ààrẹ. Bí kú ló wá lóko ni, bí pàkúté ni.
Àwọn ò bọ̀ ọ̀dà. Ìròyìn míì wà wájú mi. Ẹgbẹ́ Yorùbá kan rèé o, wọ́n ń sọ̀rọ̀, wọ́n wí pé ẹ gbọ́, ẹ gbọ́ nọ́mbà ìjọba wí. Wọ́n wí pé ó ti tó àsìkò wàyí fún rẹfẹrẹ́ndọ̀mù. Àwọn ọmọ orílẹ̀-èdè Yorùbá tó jẹ́ ti Yorùbá Nation, wọ́n ní ọ̀pọ̀lọpọ̀ wọn ti bẹ̀rẹ̀ sí buwọ́lùwé, wọ́n náà sì ti buwọ́lùwé ọ̀hún débi tó nítumọ̀ tó sì ti lákàkì báyìí. Wọ́n níbi abọ́ buwọ́lùwé dé, rẹfẹrẹ́ndọ̀mù láfẹ́.
Àwọn arọ gbogbo ilé aṣòfin, gbogbo ilé aṣòfin tí ń bẹ ní ilẹ̀ Yorùbá, tí ń bẹ ní ìpínlẹ̀ Èkó, tí ń bẹ ní ìpínlẹ̀ Ògùn, tó ń bẹ ní ìpínlẹ̀ Ọ̀yọ́, ìpínlẹ̀ Ọ̀ṣun, kódà ìpínlẹ̀ Oǹdó àti ìpínlẹ̀ Èkìtì, wípé ó ti wá tó àsìkò wàyí nínú ìjókòó ilé aṣòfin yìí, ẹ ṣe àgbéyẹ̀wò tó ní í ṣe pẹ̀lú àbádòfin láti lè fi fààyè gba rẹfẹrẹ́ndọ̀mù, nítorí pé ọmọ Yorùbá wọ́n ti buwọ́lu gbogbo tó yẹ ká buwọ́lù. Àwọn ọmọ Yorùbá sì ti ṣe tán pátápátá porogodo tinú tìta wọn láti sọ pé ọyá àfẹ́dádúró. Wọ́n ní eléyìí tí ẹ̀ ń palantia ẹ̀ nípa ìjọba fìdíhẹ́ yẹn, Yorùbá ò bá yín ṣe yẹn, kódà Yorùbá ò bá yín ní lọ́kàn. Wọ́n ní tẹ́ ẹ̀ bá gbàgbé, tẹ́ ẹ bá sì wá gbàgbé, Yorùbá á máa rán yín létí, nítorí pé ọ̀rọ̀ ń ló dìtàn. Wọ́n ní nínú ìtàn, ó ń ṣàfihàn pé nínú òfin ọdún 1999 tí wọ́n ṣe, wọ́n wípé Yorùbá ọ̀bọ̀n lọ́wọ́ sí àwọn ẹ̀yà kan ló ṣe bẹ́ẹ̀ tó pàdé, tó lùdé, tó gbé kalẹ̀ yìí kàṣà gbùà eléyìí tó já pé ó ń ṣàtìlẹ́yìn fáwọn nìkan. Àwọn á ní pé Yorùbá ó ti tó gẹ́ ọmọ Lẹ́fì, ọmọ Yorùbá sì ṣe tán láti sọ wípé àwọn fẹ́ lọ, ẹ fààyè gba Yorùbá. Nínú àkójọpọ̀ ọ̀rọ̀ ọ̀hún eléyìí tí àwọn òròyìn gbé, eléyìí tí ẹnìkan tó pè ń jẹ́ Fẹ́mi Ọ̀dẹ́bìyí àti Ṣẹ̀ǹgẹ́ Rahman, tó jẹ́ ara àwọn ọmọ ìgbìmọ̀ nínú ẹgbẹ́ ti Yorùbá ọ̀hún eléyìí tí wọ́n pè ní Yorùbá Referendum Committee, eléyìí tó ń pòókò ẹ̀ ní Yorùbá ní àgbájọwọ́ la fi ń sọ̀yà. Àwọn ló sọ bẹ́ẹ̀ pé ẹ wá bí o, àgbájọwọ́ wa ti fi ń sọ̀yà pa lè dádúró. Wọ́n ní kó tó di pé àwọn òyìnbó gán dé tàbí ijó aláyé ti dáyé, ló jẹ́ pé Yorùbá ti dá wà, tó sì ti ní ìlànà ìṣèjọba tiẹ̀ eléyìí tí wọ́n ń gùn ún lé, eléyìí tí wọ́n sì ń gbé ọ̀nà wọn gbà tí ohun gbogbo fi yọrí. Wọ́n ní lásìkò yìí, a fẹ́ padà sírú ìlànà ìgbà náà eléyìí tí ó mú yányán nípa ti ètò òdìbò ọdún 2023. Ẹ̀dá kan àwa ò faramọ́ tán. Ẹ̀yìn táwa faramọ́ ni pé referendum Yorùbá, referendum la fẹ́, àti buwọ́lu àwọn ìwé petition. Ìròyìn ẹ̀ pọ̀, ó fẹ̀jú kẹ̀kẹ́. Kódà wọ́n sọ̀rọ̀ kan, olóyè Ọbáfẹ́mi Awólọ́wọ̀ nù ìròyìn. Ẹ̀ pọ̀, ó fẹ̀jú kẹ̀kẹ́ láàárọ̀ mi ní kájú bẹ́ẹ̀ lọ, tó wí pé referendum la fẹ́, ẹ̀yin ọmọ ilé aṣòfin, ẹ tètè gbégbèsè, àti ṣetán.
A ti ṣetán láti dá dúró ní ìròyìn yẹn ń sọ.
Bẹ́ẹ̀ni.
Àmọ́ ìròyìn tó wà lọ́wọ́ mi yìí, ó ní ẹni tó pa Deborah Samuel, ó ní kì í ṣe ọmọ Nàìjíríà rárá o. Àwọn ọlọ́pàá ìpínlẹ̀ Sokoto ló wí bẹ́ẹ̀. Àní lọ́jọ́ pé erin ibo ní rúurú ọ̀bẹ ńlá rí. Ọ̀pọ̀lọpọ̀ awuyewuye ló ti ń ṣẹlẹ̀ lẹ́yìn ikú ọmọbìnrin kan, ìyẹn Deborah Samuel, gẹ́gẹ́ bí iléeṣẹ́ ẹkùn iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Sokoto ti ṣe fọ̀rọ̀ ọ̀hún léde fún oníròyìn. Wọ́n ní ọlọ́pàá ìpínlẹ̀ Sokoto bùṣe gàdà, wọ́n máa bùṣe gòdò. Wọ́n ní iṣẹ́ rí ẹni tó ṣe ikú pa ọ̀daràn tó ṣe ikú pa ọmọbìnrin akẹ́kọ̀ọ́ ti Shehu Shagari, ìyẹn College of Education, Deborah Yakub Samuel, wọ́n ní kì í ṣe ọmọ orílẹ̀-èdè wa Nàìjíríà. Wọ́n ní ọmọ ìpínlẹ̀, ọmọ ìlú Niger ni o. Wọ́n ní kì í ṣe ọmọ ìpínlẹ̀ Sokoto, kì í sì ṣe ọmọ ilẹ̀ wa Nàìjíríà. ASP Sanusi Abubakar, èyí tó jẹ́ alukoro iléeṣẹ́ ọlọ́pàá nípínlẹ̀ Sokoto, ṣàlàyé ìṣẹ̀lẹ̀ ọ̀hún pé àwọn amòòkùnṣìkà yìí, wọ́n kàn wá dá rúdurùdu sílẹ̀ nílẹ̀ wa ni. Ó ní wọ́n wá láti ilẹ̀ Niger, wọ́n sì wá dá wàhálà lẹ̀ sí ilẹ̀ wa. Abẹ́rẹ́ nǹkan. Ó ní àmọ́ o, iléeṣẹ́ ọlọ́pàá ò ní káàárẹ̀ nínú ìwádìí. Ó ní àwọn sì ń ṣe gudugudu méje lọ́wọ́ àti yàyà mẹ́fà láti fi ojú ọ̀daràn ọ̀hún láti fi kàtà òfin. Ẹ wò ó, iléeṣẹ́ ọlọ́pàá sọ̀rọ̀ ti ìpínlẹ̀ Sokoto, wọ́n sọ̀rọ̀ ilẹ̀kùn nínú ìwé ìròyìn tí mo mú dání. Àmọ́ olóòrà èèyàn èyí kàtàn, ọ̀rọ̀ pọ̀ nínú ìwé kọ́bọ̀.
Tó dáadáa ni màá kàn sáré yán eléyìí lóní yán yán yán, ìròyìn yẹn sáré yọjú.
Sáré yan, sáré yan.
Gbogbo wa la mọ̀ wípé ẹgbẹ́ àwọn olùkọ́ fásitì ASUU, wọ́n yanṣẹ́lódì. Ẹgbẹ́ ASUU, ẹgbẹ́ ti SSANU, kódà ti NASU, gbogbo wọn wípé àdéhùn ìjọba àpapọ̀ kèé múṣẹ́ o, a sì ṣe tá àti wọlé. Lórí ìròyìn tẹ́ ń gbọ́ pé à ń gbìyànjú àti wọlé padà, kò jọ, a sì dúró lórí ẹsẹ̀ wa. Wọ́n ní omi yìí sàn kó bójú wẹ̀yìn, wọ́n ní itọ́ yìí sì kanlẹ̀ kó tó padà ẹnu. Wọ́n ní báwọn ti sọ ọ̀rọ̀ Yorùbá lásán.
Àyájọ́.
Ọ̀rọ̀ Yorùbá lásán.
Lórí níwùsì àmà sí nǹkan.
Wọ́n wí pé Ẹ wípé ẹ wò ó, ibi ọ̀rọ̀ dé dúró, ìjọba àfìgbà tẹ́ bá tó mú un tá a béèrè lọ́wọ́ yín ṣẹ láàtún wọlé padà níròyìn yẹn ń wí ọ̀fẹ́jú kẹ́kẹ́ lápá abẹ́wò láàárọ̀ òní tọ́. Ẹ̀yin ká máa lọ sábàlá kejì náà nìyẹn o lórí ètò.
Àmọ́ ká tó lọ sábàlá kejì, ẹ jẹ́ á máa fi tó yín létí pé ìdílé aláyọ̀ kó má di kíkan, ètò pàtàkì ni lórí ìkànnì Bàbá Gbàgede Ìmọ̀ TV, èyí tá bẹ̀rẹ̀ padà lónìí lónìí. Ètò yìí náà ló jẹ́ pé ẹ ti ń gbádùn tẹ́lẹ̀tẹ́lẹ̀ lórí ìkànnì wọn ti tẹ́lẹ̀, àmọ́ lónìí yóò gorí àtẹ ìkànnì yìí lónìí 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 bẹ́ńbẹ́ yẹ́kẹ́.
Bẹ́ẹ̀ni, lóní bẹ́ńbẹ́ yẹ́kẹ́.
Ẹ bá sì wá gbàgbé láti pàdé Bàbá Gbàgede Ìmọ̀ náà lórí àwọn ètò wa lọ́lọ́kan òjọ̀kan pàápàá.
Ètò kan wà tí Bàbá Gbàgede Ìmọ̀ yóò mú wá fún yín lónìí nínú tó ní í ṣe pẹ̀lú ọ̀rọ̀ Deborah Samuel, eléyìí tọ́pọ̀lọpọ̀ tí ń retí pé ṣé Bàbá Gbàgede Ìmọ̀ ní sọ̀rọ̀ lórí ẹni lónìí lónìí ni mo wí fún yín, ẹ gbọ́ lóní bẹ̀m̀bẹ̀yẹkẹ lẹ́nu Bàbá Gbàgede.
Ẹ má wàá gbàgbé o, ẹ máa buwọ́ lu gbogbo ojú òpó ẹ̀rọ ayélujára wa lórí YouTube, Bàbá Gbàgede Ìmọ̀ TV. Ẹ comment, ẹ like, ẹ tẹ bẹ́ẹ̀ nìyẹn kẹ wò ó, òun ni ó gbé notification wá fún yín. Ẹ bá ti tẹ̀ ẹ́, gbogbo àwọn ètò tá à ń ṣe nílé iṣẹ́ Bàbá Gbàgede Ìmọ̀ TV lẹ́ẹ̀ máa rí wò ní òrèkóòrè. Àmọ́ lórí ojú òpó Facebook, Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, ìbẹ̀lẹ̀ ti rí wa wò. Lójú òpó ẹ̀rọ ayélujára Instagram, gbàgede ìmọ̀_22. Àwọn ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tó ń lọ lọ́wọ́ ìsàlẹ̀ wọn tí wọ́n fi ọ̀dà pupa àti funfun tíntínní kọ, òun lẹ́ẹ̀fì kàn sí ẹ̀ka ìpolówó ọjà wa, nítorí pé àwa gbàgbọ́ pé ìpolówó ọjà làgúnmu òwò. Ẹ̀yin ò ṣe wá polówó ọjà yín lọ́dọ̀ tiwa, ká fi tiwa ká fi gbé tiyín lárugẹ, ọjà yín ó sì máa tà lóní wàràwàrà. Ẹ wò ó, ẹ má jà dé ènà pẹ̀lú, ẹ já kọjá lọ sókè lọ́hùn náà.
Àwọn gbajúmọ̀ láwùjọ, àwọn gbajúmọ̀ láwùjọ, pẹ̀lú àwọn adẹ́rìn pòṣónú, àwọn òṣèré orí ìtàgé pátápátá. Ètò tí mára yá gágágágá, ọ̀tún àsìkò pẹ̀lú àwọn olórin. Ó yá, ẹ súnmọ́ bí, ẹ jẹ́ ká jọ dárayá. Ètò àwọn tó ti dẹni ńlá nídìí iṣẹ́ wọn gbogbo, àtàwọn eléré ìdárayá orí pápá. Ẹ wá wá àwọn ènìyàn jàǹkànjàǹkàn láwùjọ wa, àwọn gbajúmọ̀ láwùjọ, àwọn gbajúmọ̀ láwùjọ. Bọ́mọdé bá ròyìn àṣàkàrà nù jèrè.
Tọ́ ẹ káàbọ̀ padà látòkè lọ́hùn-ún. Abala kejì la wà yìí lórí ètò Ojúmọ́ Aláyọ̀, níbi tá a ti máa ń jíròrò àwọn ìròyìn, a sì ti dé sábala. Ẹ ti gbọ́ àwọn ìròyìn, a sì ti kà á fún yín lóríṣiríṣi lára àwọn nǹkan tí ó jẹyọ nínú ìròyìn. Ẹ já sáré kọ́kọ́ mẹ́nuba eléyìí tó ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ Yorùbá, ọ̀rọ̀ Yorùbá, Yorùbá Nation, eléyìí tó jẹ́ pé nínú tí ọ̀rọ̀ Yorùbá Nation dé, ọ̀pọ̀ ọmọ Yorùbá wọ́n ti sign petition. Petition tán ní ká máa sign yẹn, ọ̀pọ̀lọpọ̀ ti sign ẹ̀ dáadáa. Ẹgbẹ́ kan ti wá sọ̀rọ̀, ẹgbẹ́ yẹn wípé à ibi tọ́rọ̀ dé dúró, wọ́n ti sign ẹ̀ gan ni o, wípé ó ti débi tó láàmìlaka. Àwọn tí ò bá ti sign náà tó lè máa sign ẹ̀ sí o, ṣùgbọ́n wọ́n ló ti débi tó láàmìlaka.
Ìyẹn referendum.
Bẹ́ẹ̀ ni, eléyìí ti jẹ́ pé àwọn fẹ́ referendum yẹn, àwọn ké sí àwọn ọmọ ilé aṣòfin nípínlẹ̀ Èkó ni, ìpínlẹ̀ Ògùn, ìpínlẹ̀ Ọ̀yọ́, ìpínlẹ̀ Ọ̀ṣun, ìpínlẹ̀ Èkìtì àti ìpínlẹ̀ Oǹdó pé ẹ wá bí o, ẹ tètè lọ gbé àbádòfin yẹn kalẹ̀ lé, kẹ́ ẹ lè tètè jíròrò lórí ẹ̀ ní pápápá, kí ohun gbogbo kó sì lè tètè múṣẹ́ ṣe, torí Yorùbá ṣe tán o láti dá dúró.
Gbogbo Yorùbá pátápátá.
Ọ̀rọ̀ wípé lọ́dún 2023 ẹ̀yìn àwọn àṣọ pé ń gbé ìjọba fìdíhẹ́ kankalẹ̀ tàbí ètò ìdìbò, àwọn ọ̀làwò faramọ́.
Kò tiẹ̀ jọ́ jẹ́ ń kí ọ lẹ́yìn, nítorí pé Yorùbá bọ̀ wọ́n ní omi gbóná ò gbọ́dọ̀ pẹ́ lẹ́nu.
Bẹ́ẹ̀ni.
Ọwọ́ yìí sì pẹ́ńsà kéèké.
Àfàtẹ́lẹwọ́ fọnà kan.
Kì í mọ́wọ́ dúró.
Kì í tiẹ̀ dúró rojọ́ níbi pé.
Bẹ́ẹ̀ ni, débi pé yóò mọ́wọ́ dúró.
Bẹ́ẹ̀ni.
Nígbà tó jẹ́ wípé ọ̀rọ̀ kápẹ́yìn kí oníkálukú dá dúró, òun ni ó padà mú àlàáfíà wá, tí wọ́n sì ń sign referendum. Ǹjẹ́ ẹ mọ̀ wípé àwọn ọmọ ilé ìgbìmọ̀ aṣòfin níṣe ni wọ́n kọ etí ikún sọ̀rọ̀ yìí, nítorí ìmọ̀ tara ẹni nìkan tí wọ́n ní o?
Alẹ́ lòmíì tún ń pè fún ìjọba fìdíhẹ́, bẹ́ẹ̀ lẹ́lòmíì tún sọ pé ẹ ajagunfẹ̀yìntì Muhammadu Buhari o, bó bá ti ṣe sáà tiẹ̀ tán, kó tún lóṣù 6 sí. Kàtìkàtì jákujàku ni ọ̀rọ̀ wọn ò kò wọ́n ti gbọ́. Àní gbogbo àwọn tí wọ́n ń ṣe àtìlẹ́yìn fún orílẹ̀-èdè olómìnira ti Yorùbá, ìyẹn Yorùbá Nation, wọ́n ti sign referendum tó pọ̀ rẹpẹtẹ kí gbogbo wa máa buwọ́lù lọ ní àti ìpínlẹ̀ Ọ̀ṣun àti ìpínlẹ̀ Ọ̀yọ́, ìpínlẹ̀ Èkìtì, tòǹdó, títí tó fi dẹ́kọ̀ọ́, gbogbo ìpínlẹ̀ tó jẹ́ ti Yorùbá pátápátá ló ọmọ Yorùbá. Ẹni máa ń sọ nínú ọ̀rọ̀ mi ò, ó bá dọ̀rọ̀ kápẹ́, ọmọ Yorùbá tí ì bá ṣe ọmọ àlè yóò fọwọ́ sí o wípé kí kálukú lọ lọ́tọ̀ọ̀tọ̀, torí pé ìyà yìí pọ̀. Àwọn aṣòfin tí wọ́n sì ní táwọn náà ń làkàkà pé àbí káwọn tún díje dupò, wọ́n mọ ohun tí wọ́n ń ṣe o. Ebi ẹgbẹ̀lẹ̀mùkú owó ni wọ́n ń jí kóńbẹ̀, wọ́n sì lùlù bámúbámú ni mo yó. Àwọn òkúkú mọ̀ pé bí ń pọmọ ẹnì kankan ìbáwọn àjọ ASUU ló wà léyìí tí wọ́n rí wọn dá lóhùn, tí wọ́n sì ra ẹgbẹ̀lẹ̀mù, tí wọ́n fi ẹgbẹ̀lẹ̀mùkú owó mílíọ̀nù ọgọ́rùn-ún mílíọ̀nù tí wọ́n lọ ra fọ́ọ̀mù.
Ẹgbẹ́ ASUU sì rèé, kí lẹgbẹ́ ASUU wá ń béèrè tó pọ̀?
Kí ló kò tó ní tí ẹgbẹ́ ASUU fẹ́ gbà, kò tí ì tó gbowó fọ́ọ̀mù tí wọ́n dá.
Ó sì dá mi lójú pé nínú tẹ́gbẹ́ ASUU ń béèrè fún, wọ́n máa ṣe 70, 70% inú ẹ̀, ẹgbẹ́ ASUU wọlé.
Wọ́n wọlé padà. Ibi Yorùbá sì ní ogún aláàrù Kì í gbẹ.
kì í gbẹ. Kíní kan tún wá lélẹ́yìí lára ọ̀rọ̀ tí àwọn ẹgbẹ́ ọ̀hún, ẹgbẹ́ ti Yorùbá yẹn tó ń pè ní Àgbájọwọ́ la fi sọ̀yà, tí wọ́n sọ. Wọ́n ṣàlàyé kíní kan, wọ́n ní ṣé ẹ ti gbàgbé ni? Ṣé ẹ ti gbàgbé ni? Ká máa rán yín létí nígbà ayé bàbá Ọbáfẹ́mi Awólọ́wọ̀, ẹ wò ó bó ṣe rí, ẹ wo bí ìlú ṣe rí nílẹ̀ Yorùbá, ò léwájú ni ní gbogbo ẹ̀yà apá àbí gbogbo lórílẹ̀‐èdè Nàìjíríà. Wọ́n ní sáàrí ni àmì nìyẹn. Wọ́n tún wá sọ síwájú, wọ́n ní nínú òfin tí wọ́n ṣe láwọn àsìkò kan tó jókòó ṣe, eléyìí tí wọ́n fi ń pè fún pé kí Nàìjíríà kó jẹyọ kan, wọ́n ní ọ̀pọ̀ ló jẹ́ pé ọmọ Yorùbá kò sí ń bẹ̀. Wọ́n ní wọ́n ṣe pé ọmọ Yorùbá fọwọ́ sí pé ọyá ẹ̀yin tá a fẹ́ gangan nìyẹn. Wọ́n ló ní àwọn ìlànà kan eléyìí tí wọ́n gbé gbà tó jẹ́ pé tá bá sì wá tún wá wo ìwé òfin tán ṣe lọ́dún 1999, ó wá ń ta ko ohun gbogbo tó lè gbé Yorùbá, ó ń ta ko ohun gbogbo tó lè mọ́ gbé Yorùbá. Àwọn á ní pẹ̀lú eléyìí tó wáyé kí èèyàn máa bá rú ẹ̀ lọ ni. Mo sọ kíní kan jọ kan, mo ṣe àwọn ìwádìí, bó bá jọ wíwá yìí náà fúnra yín náà lè ṣe àwọn ìwádìí yẹn. Google wà.
Wọ́n wádìí ẹ̀.
Ẹ wádìí ẹ̀ bẹ́ẹ̀. Orílẹ̀-èdè tó pawó jùlọ, ẹ̀yà tó pawó jùlọ lórílẹ̀-èdè Nàìjíríà, Yorùbá ni.
Yorùbá ni. Bẹ́ẹ̀ ni.
Báwo wá ni wọ́n ṣe wá ń pín? Ibi tí mo wá fẹ́ ìwádìí tẹ́ fẹ́ ṣe yẹn, ibi mo fẹ́ kó lọ lélẹ́yìí o. Báwo náà ṣe wá ń pín? Èmi sọ fún yín, àwọn ìpínlẹ̀ kan àti pé wọn ò tiẹ̀ pa nǹkan tí ò tó nǹkan, wọn pa ìlàjì tán fún wọn.
Ìlàjọ, ìlàjì bò.
Ìlàjì mo ti kọjá jù gan, ìlàjì ti pọ̀ jù. Ìlàjọ yìí.
Ìlàjọ ni.
Wọ́n pa, wọ́n dẹ̀ ń fún wọn. Ìran Yorùbá ṣàwá wá máa wá ṣerú fún wọn ni? Ṣé àwa wá ní àwọn tó pa wọlé jù fún ìjọba àpapọ̀, wọ́n pè kíní ẹ̀ ní Federal Inland kíní kan Revenue, fún federal government ní o, fún ìjọba àpapọ̀. Èmi sọ fún yín, Ó já ọ̀kọ́.
ìpínlẹ̀ Èkó já kọ́kọ́. Bẹ́ẹ̀ ni, ilẹ̀ Yorùbá ló sì wà.
Àwọn ìlú tó sì ń léwájú, Èkó, Ògùn, Ọ̀yọ́ ló léwájú jùlọ nínú ọ̀nà táwọn ń pa wọlé. Ẹ wá sọ fún mi, kí ló dé náà tí kò sí péré láàrẹ ìkọ́ gbọ́dọ̀ jù
kan? Wọ́n yìí sọmọ ọlọ́fà mọ́jọ ni. Ǹjẹ́ mọ̀ pé tí kan bá jù kan lọ́fà, ogun ní dálẹ̀ lé bàbá wọn, nítorí pé àjẹbánu ti pọ̀ jù lórílẹ̀‐èdè.
Àwọn sì ni máa fẹ́ pẹ́ sórí ipò, wọ́n fẹ́ jù síbẹ̀.
Àwọn náà máa fẹ́ jù sórí ipò. Nígbà táwọn Fúlàní tiẹ̀ máa ṣe, nígbà táwọn di tí wọ́n di ààrẹ, gbórí bí wọ́n ṣe tó gbogbo oyè kàǹkàǹkàǹkàǹkàǹkà láti ẹni tí ó head Nigeria Ports Authority ní o nílẹ̀ Yorùbá tí wàá ń bí nípìn ní èyí tó fìdí kalẹ̀ sí ìlú Èkó, ìran Fúlàní ní bẹ́ẹ̀ o. Gbogbo oyè kàrìkàrì kankankankan tí àwọn èèyàn tí wọ́n ń dì mú lórílẹ̀‐èdè Nàìjíríà, ìran Fúlàní ní bẹ́ẹ̀ o. Ẹ dákun, ṣé bá a ṣe máa bá a lọ rèé? Ká má bàa máa bá a lọ báyìí, kí Yorùbá má bàa jìyà kú. La ṣe ń sọ pé níbi gbogbo ni ká ti máa sign referendum, ká ti máa buwọ́ lù ú, nítorí pé àwọn aráabí wọn ò ní èrò rere kankan fún wa. Yorùbá, ìpínlẹ̀ Yorùbá ni wọ́n ti ń pa wọlé jù, Yorùbá nísìnyí jìyà jù lórílẹ̀‐èdè Nàìjíríà.
Ẹ ń bá wa tí wọ́n ń ṣe agbátẹrù, ṣe àtìlẹ́yìn fún bí
Bẹ́ẹ̀ ni kò ṣe jẹ́ ààrẹ.
Àní ẹ mọ̀ ṣe, ṣùgbọ́n o, mo fẹ́ kẹ́ mọ̀ pé a jẹ́ pé ẹ ṣì ń faramọ́ tó wà nínú ìwé òfin 1999 tí ò gbé Yorùbá Ìyẹn bẹ́ẹ̀, ọgbọ́n títà ó jókòó.
tí ò gbé Yorùbá.
Ká tó wá máa lọ, akàfẹ́ yín eléyìí kékeré, ohun tó ní í ṣe pẹ̀lú ọ̀rọ̀ Samuel, Deborah Samuel.
Yakub Samuel, ọmọ akẹ́kọ̀ọ́ Shehu Shagari College of Education, èyí tí àwọn alákatakítí ẹ̀sìn ní ká pè àbí tí wọ́n ṣekú pa látàrí pé ó bẹnu àtẹ́ lu Ànábì Muhammad sallallahu alayhi wa sallam. Ọ̀rọ̀ ọ̀hún ó ti dá yánpọnyánrin, ó ti wọ́n ní lórí lọ́jọ́ pé erin onírúurú ọ̀bẹ làárí, ó ti dá awuyewuye tó pọ̀ sílẹ̀. Iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Sokoto lábẹ́ alukoro iléeṣẹ́ ọlọ́pàá wọn, ìyẹn ASP Sanusi Abubakar, ìyẹn náà sọ̀rọ̀. Ó ní ìjẹ́ jẹ́ mọ̀ wípé ẹni tí ó jẹ́ ògbóǹtarìgì ọ̀daràn tí ó ṣekú pa, tó ṣe bí wọ́n ṣe pa arábìnrin, ó ní kì í máa ṣe ọmọ orílẹ̀-èdè wa Nàìjíríà bíi rárá, ó ní ọmọ Nìjẹ́ẹ̀ ni. Ìyẹn ló kọ mí lómi inú àtomi ìta. Irú ọ̀rọ̀ wo ni iléeṣẹ́ ọlọ́pàá ń sọ yìí? Ọmọ ìlú yòówù tó wù kó lè jẹ́, ṣé òfin ò lè mú un ni? Ó yẹ kó fi oko ní papá mọ́ra, àbí?
Kíní kan wá wà lára ìròyìn yẹn, nínú ìwádìí táwọn, nínú ọ̀rọ̀ táwọn ọlọ́pàá sọ pé nínú ìwádìí àwọn pé láti Nìjẹ̀, wọ́n wá sọ pé ara àwọn tó wọ orílẹ̀-èdè Nàìjíríà lọ́nà
tí ò bófin mu Ṣe rí i pé ó ti fi pápẹ́
ni ó jẹ́. pé wọ́n ní wọ́n lákọọ́lẹ̀ kan fún un ní pàtó, ṣùgbọ́n ìwádìí tán ṣe ló ṣàfihàn pé ọmọ Nìjẹ̀ ni. Ó dẹ̀ sọ fún mi, bóun ló ṣe jẹ́ ara àwọn akẹ́kọ̀ọ́ nílé ẹ̀kọ́ Shehu Shagari?
Bóun ló ṣe wọlé ìwé?
Báwo ló ṣe wọlé ìwé? Ìyẹn túmọ̀ sí pé ṣé ẹ ti rárá àdí tó jẹ́ pé Yorùbá fẹ́ lọ?
Kò sí
nítorí pé kò sí àwọn ètò tó tó, ní àwọn ètò tó tó. Ẹ lọ wo àwọn orílẹ̀-èdè tó ti làmìlaka, bẹ́yẹ bẹ́yẹ bí èèrà wọ orílẹ̀-èdè wọn, wọ́n mọ̀.
Kọ̀ǹpútà wọn sọ fún wọn nígbà tí wọ́n ní ohun tí wọ́n ń pè ní database. Database ní oníkálukú ló ti ní lórí ẹ̀rọ ayélujára wọn. Bí aáyán tí wọ́n kò kókóróṣì àbí bó lẹ́sìn pé léèbù, tí ó bá lè wọlé sí ìlú Amẹ́ríkà lónìí, Amẹ́ríkà ó mọ̀ pé Aáyán ti wọlé.
nǹkan báyìí ti wọlé.
Kò sí ohun tí ń wọ orílẹ̀-èdè Nàìjíríà táwa mọ̀. Ọmọ orílẹ̀-èdè Nìjẹ̀ ó sì wọlé sọ Ó wọlé sọ bí elékùrọ́.
Ṣáà tí ẹ̀ mọ iye wa gan tán? Ṣáà tí mọ iye wa náà?
Ẹsẹ̀ sọ̀ tá a ṣe ń gbà náà, ìbá wúrúju náà ni àfòun àmọye ara wa.
Ìyẹn bẹ́ẹ̀, ṣùgbọ́n ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé ọ̀rọ̀ gbáǹkọ́ gbì ọ̀rọ̀ bọ̀ lónìí bí iṣẹ́ wararo rẹpẹ̀tì. Ẹ mọ̀ pé níkànnì yìí, gbáǹkọ́ gbì làwa fún yín, ó yà láàárọ̀ ọ̀tọ̀. Ẹ gbéwò, ẹgbẹ̀wò, ẹ̀yẹ̀wò, ẹ̀yẹ̀wò. Bàbá gbàgede mọ̀ ń bọ̀ lórí ètò tẹ́ láǹfààní àti gbọ́ bẹ̀m̀bẹ̀ yẹkẹ̀. Ẹ farabalẹ̀ máa bá wa lọ lórí àwọn ìròyìn wa táwọn kà fún yín lédè Yorùbá àti Gẹ̀ẹ́sì láìpẹ́ láì jìnnà. Yóò máa ju yín ṣe o.
Àṣẹ.
Ẹ ní fàkàrà kan jẹ kó òsì ló ń jẹ́ bẹ́ẹ̀, kò ní ta lẹ́yìn lọ́ọ̀dẹ́ kó wá ọ̀wàràwàrà òjò bùkún lọ́ọ̀dẹ́ kó wá. Olúwatóbilọ́ba Fásùgbà ló kọ́ mi. Bẹ́ńbẹ́yẹ́kẹ́ ni ẹ̀ ń pè mí o. Lónìí lónìí ẹ ti gbọ́ lónìí.
Bẹ̀m̀bẹ̀yẹkẹ. Ẹ wò ó, ẹ máa kú ojú lọ́nà o, ẹ kú ojú lọ́nà ètò tuntun ti Kídìlé Aláyọ̀ òun má di kíkan, èyí tá a máa mú wá sí ojú ìwòran yín lórí BGI Bàbá Gbàgede Ìmọ̀ TV lónìí náà ni yóò tún nà yẹ gbò sórí afẹ́fẹ́ padà. Ẹ kú ojú lọ́nà rẹ̀ láìpẹ́ láì jìnnà, a máa mú wa ní ṣísẹ̀ntẹ̀lé gbogbo báwọn ètò wa bó bá ṣe lọ. Ẹ má wàá gbàgbé o, ẹ kàn sí wa lórí gbogbo àwọn ẹ̀rọ ayélujára wa pátápátá. YouTube ní Bàbá Gbàgede Ìmọ̀ TV, òun ni kẹ́ ẹ buwọ́lù, ẹ like, ẹ comment. Èyí tẹ́ ẹ ti ń wò, ìtẹ́ tí ń gbádùn, ẹ pín kákẹ́lómi náà ò lè gbádùn rẹ̀. Lórí Facebook ńkọ́, Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀ ní kẹ́ ẹ kàn sí o. Lórí Instagram, gbàgede ìmọ̀_22, ibẹ̀ ní kẹ́ ẹ kàn sí. Ẹ wo gbogbo ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tó ń lọ ní nísàlẹ̀ òun ní kẹ́ ẹ fi kàn sí yàrá ìpolongo ọjà wa láti wá polówó ọjà yín lórí àwọn ètò wa lọ́lọ́kan òjọ̀kan, ká fi tiwa ká fi gbé tiyín lárugẹ. Á máa fèyí ṣe lọ lórí ètò lónìí lágbára lọ́wọ́ Elédùmarè. Gbogbo ẹ̀yin tẹ́ ti wò wá lónìí, ẹ̀ ní mórí ibùsùn ẹnu o lágbára Ọlọ́run. Yèyé Gbàgede Àṣà Mojísọ́lá Àjàyí ló kọ mi, àríkẹ́ oníròyìn ìwà òjòkó agbẹdúdú orí òkèlè àkọ́kọ́ gàgàrà kíkọ lérò wa agbé ní dájà wa. Ó dàbọ̀.
Oh, na na na. If you want to know what's going on in city, or you want to listen to the latest news and gist, no stress, oh, just tune to BGI TV. BGI TV, you are one in a million. Oh, na na na. If you want to know what's going on in city, or you want to listen to the latest news and gist, no stress.